Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Can you imagine Sharia law? Ẹ tó gbọ́ wá bá wá sá kúrò lé nísìn, ẹ tẹ́ fẹ́ sá mi ní ẹ má sá o. Ok, ìyá mi ibà dáadáa. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ máa wo comment yín comment section, mo bẹ̀ yín. Gbogbo wa sábà wá sá kúrò lé, kí ló máa jẹ́ next thing? Hello sir. Solution yẹ ká sọ nísìn, solution please. If you are calling in or you are putting it in the comment section. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àti lórí ẹ bá mi tap tap lórí TikTok, Facebook, ẹ bá wa tẹ love and like button, YouTube, ẹ bá wa tẹ thumb up, ẹ bá wa share video yìí. Bóyá a lè rí solution lọ́dọ̀ ẹnìkan. Ẹni sùsà, mo ti pick call yín. Bóyá a lè rí solution lọ́dọ̀ anybody. Ọmọ Yorùbá afẹ́ni tàbí lè bára wa sọ̀rọ̀ lélẹ̀, bóyá a lè rí solution lọ́dọ̀ ẹnikẹ́ni. Ẹ má máa àwọn pásítọ̀ torí wọ́n ti yòrò yẹn o. Bóyá èmi àti yín lè rí solution. Kí ni next thing to do? Ṣé gbogbo wa sá lọ kásá kúrò lè ní pẹ̀lú Sharia law tí wọ́n gbé dé? Because pastor yóò ní rònú. Pastor Kanu jọ̀wọ́, wọ́n bẹ́ orí ẹ̀, wọ́n show ẹ̀ live, but wọ́n di ojú ẹ̀, wọ́n show ẹ̀ live, wọ́n dẹ̀ rẹ́ àwọn mẹ́ta, wọ́n dẹ̀ rẹ́ wọn lọ́rùn, wọ́n rẹ́ orí wọn kúrò lọ́rùn wọn, nothing to happen. Àbí Fúlàní ni pastor tó disguise bí pastor ni?
Wọ́n ṣe Fúlàní, ọmọ Yorùbá ni. Ó lè ní ó ti jẹ́ dodo, kò lè tó dodo.
Mi ò pé àyè kankan jẹ́ o, because ẹ̀kẹ́ wọ́n dàbí àmukù ọsàn ni. Mi ò bí àwọn rí nǹkan jẹ.
Òjúfà tórótóró na something.
Ẹ̀kẹ́ wọ́n papọ̀ bí àmukù ọsàn ni, so mi ṣọ̀pọ̀ rí anything jẹ.
Ó lè yẹ pé 100 ló ń kọ thousand tí máa kan òun náà dẹ̀ máa pray, a máa ní o.
Ẹ bá wa dá sí, kí ni solution báyìí?
Kò sí solution kankan kọjá wípé fire for fire, no gree for anybody, no gree for anybody, because àwọn bàbá wa pòwe, wọ́n ní èní sunkún, ọ̀la ń dunnú. Èní ti gbàgbé pé bọ́n ṣe ṣèní náà ṣe máa ṣe ọ̀la. So kò sí nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú wọn, fire for fire ni. If not so, in the first place, meeting wèrè tán fẹ́ ṣe yẹn, ẹ ká máa ẹ má ẹ̀ka bú wọn, ẹ ká máa sọ̀rọ̀ sí wọn. Èèyàn lè má búyàn kó máa sọ̀rọ̀ síyàn. Meeting orí burúkú tó fẹ́ ṣe yẹn, why tó jẹ́ pé kò náà ẹ fẹ́ ṣe? Ọba Elégùṣì, in fact, to me, third class ní nílùú Èkó yẹn. Ó kàn ló fèmù wípé ó ti jẹ PA aṣíwájú rí ni nígbà tó wà ní governor. So nígbà tí irú meeting lábẹ́ ẹ fẹ́ ṣẹlẹ̀ fún ogbó ọba káàárọ̀ ojíire, wọn ò ló mọ̀ Paul nìbàdàn tí àní ọ̀fìn ò bá tiẹ̀ possible, wọn ò lo Adamasingba Stadium, wọn ò lo Ìjẹ̀bú Òde Stadium, wọn ò lo Aláké Ẹ̀gbá Stadium. Wọ́n á gbọ́dọ̀ ṣàkúṣàkú Elégùṣì nítorí pé ẹ wo, wọ́n fẹ́ lọ gbowó orí wa ni. Wọ́n fẹ́ lọ gbowó orí wa ni.
Wọ́n fẹ́ lọ gbowó orí wa ègé.
Ọlọ́run, ẹ gbà bí yẹn sọ fún yín. Ah, ìyá ń jẹ́ ṣe sọ pé ó ń jó, ó ń Gẹ̀ẹ́sì kẹ́sì ẹ sọ pé ó ń jó. Gbogbo báwa ṣe ń pariwo tá à ń sunkún tá à ń sọ pé àwọn ni bàbá wa yẹn, àwọn ń yọ̀ ọ́nú ẹni. Àṣírí nìyẹn, wọ́n ń yọ̀ ọ́nú ẹni.
Kábíyèsí Ọlọ́run.
Now, níbi tí wọn yẹn bá ní mínì fọmọ Yorùbá, nígbà tí number one tí wọ́n wọ church ní Ondo nígbà tá Akérèdọ́lù ṣì wà láyé, tó pa èèyàn almost 80 or 90 ní church yẹn, ọba ọlọ́pẹ́ meeting kílẹ̀ Yorùbá kọ́ lòǹdó, wọ́n dẹ̀ lọ bò lẹ́sìn. Èmi nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún pa àwọn ọba bíi tiwọn. Ǹjẹ́ wọ́n perú meeting báyìí? Now wọ́n wá ń pe meeting àbòsí láti sún láti bọ ọjọ́ ọ̀la wa jẹ́.
Wọ́n á gbé sẹ́kọ̀ọ́. Ṣé nínú gbogbo ìlú tíjàmbá kan tẹ́kọ̀ọ́ wà mẹ́?
Ó ti sú mi, Ọlọ́run.
Tíjàmbá kan Èkó.
Sú mi.
Wọn ò tiẹ̀ pé meeting yẹn pé wẹ́ o, tí a bá ṣe o lọ́dọ̀ olórí ọba o, aládé o, ó yẹ ká lọ ṣe ní Ìbàràpá, ẹ ká lọ ṣe ní Gàngán, ẹ ká lọ ṣe níbí.
Àbí wọ́n ń bẹ̀rù?
Ẹ kò sẹ́rù kan.
No, bóyá wọ́n ń bẹ̀rù, bóyá wọ́n lè jí àwọn gbé lójú ọ̀nà. Ẹnìkan ní wọ́n ní ẹ má gbàgbé wípé ìyàwó ọba Elégùṣì, second wife ẹ̀, pé Fúlàní ni o.
Wẹ́wẹ́, ó possible. Ẹ̀bẹ̀ wọ́n ti lé yẹn padà, ẹ̀kọ́ ọmọ tó bí ti kú. Òun ló bọ́ ọmọkùnrin.
Ó yé mi, ó yé mi.
Tọ́ fi oppress Ṣèkí ọmọ fìjàfójó lórúbìnrin nìyẹn bíjọ, but Ọlọ́run ní kọ́ ọmọ yẹn padà. Látìgbà yẹn ara yẹn ti balẹ̀. Ìyẹn kọ́, ọmọ aṣíwájú ni tòjì kọ́ọ̀l Elégùṣì ní ìníparọ́ fún yín tẹ̀yìn náà mọ̀.
Ọmọ aṣíwájú lélẹ́gùn ní kí ẹ Saheed.
Aṣíwájú bó dẹ̀ ṣe wà yẹn, kábíyèsí Ọ̀ọ̀ni ọba ń kí ẹ kí bàbá tó jọba, bàbá ti fi chance ẹ̀ ní estate ní gbogbo territory ẹ̀ lélẹ́gùṣì. So àpọ́nlé tó yẹ kí bàbá níwájú ẹ̀ kò pọ̀ tó. Òun náà fi lo kí yẹn. Tẹ bá lọ wo gbogbo ìkàtẹ́ yẹn àti wọ ìkàtẹ́, gbogbo estate tó wà ń bẹ̀, Ọ̀ọ̀ni lónìí.
Ọọ̀ni of Ifẹ̀.
Yes, Ọ̀ọ̀ni he was builder, constructor ni before kó tó jọba.
Kò sí wàhálà.
Ṣóyè yín sìn? So awo ni wọ́n kó tó di pé ó wá jọba, tó wá jọ lórí aládé, but lójú tiwa la ti máa ń rí wípé Ọ̀ọ̀ni ní rank níwájú gbogbo irú àwọn Elégùṣì yẹn, their business partner.
Kò sí wàhálà.
Torí pé àwọn ti jọba kóun tó jọba.
Àbáyọ tó lọ pé tán ní Olúwo lé Ọọ̀ni láàfin.
Ah, ó lè nà because irú Olúwo yẹn, àwọn Elégùṣì ló gbẹ lẹ́yìn. Ọmọ oko ni, ẹ gbàgbé gbogbo Canada, local ni, ìbílẹ̀ ni. Àwọn Elégùṣì ló kọ́kọ́ bá rìn, wọ́n gbèjà ayé fún rìn.
Ẹ̀yin ò gbé díẹ̀ ẹnu ẹ̀ ni the sin ṣó lè ó lè.
No, no, ìyẹn kò dífá. Mo sọ́ọ̀rì láti lo example yìí. Ẹ wo lóye Ìgbòho, ẹ wò di ẹnu wọn náà bẹ́ẹ̀, ọmọ ògbóró ni wọ́n.
Ìgbòho, ẹ wá rí jíjà nínú ọ̀rọ̀ Ìgbòho.
Ẹ náà wọ́n mọ sọ pé èdè ẹnu ò dífá. Ẹ rí i pé tẹ bá lọ wo sórí Naomi ọmọ Jamaica tó chance yẹn, àwọn Elégùṣì náà invite ọmọ yẹn wá for dinner night. Ibẹ̀ ló ti fi chance láàrin àwọn ọba ẹja kẹ̀ sòun yẹn kò já. Ẹ gbàgbé ohun ẹnu ẹ̀, ó kàn ń fa akatakítí wá nǹkan tí ò ní ni. Ẹ rí i pé fídíò kan trend 2 years ago nínú G-Wagon tí Elégùṣì ń gbé bọ̀.
Tó ní Rashidi.
Oníràṣí ní wọn kó wà ń bẹ ẹ, ó bẹ̀rẹ̀ dọ̀bálẹ̀ f'Elégùṣì.
Wọn ò bí yẹ ẹkù.
No, sọ àwọn yẹn, àwọn náà kọ́ wọn lákọ, àwọn náà ká wọn ní lákọ. Òun náà place kìíní yẹn sọ́dọ̀ wọn. Ah, nígbà we no go gree 2024, wọ́n fẹ́ lọ gbowó orí wa ni.
Kò sí wàhálà.
Àtọ́mọ́lẹ̀ ti gbà á, it's a go, it's a go, it's a go.
So Sharia law tó wá ní kán, Sharia law yìí ń sìn, kí lè wá rí sí Sharia law tó fẹ́ máa lò ní Nàìjíríà báyìí?
Sharia law yẹn gangan ni mo pray kọ́lọ́njẹ́ ó ṣẹlẹ̀. Èmi ń gbàdúrà bẹ́ẹ̀ sọ yẹn, èmi ń gbàdúrà pẹ̀lẹ́ mímí ni o, ní ìgbékúra ní ìgbé báíbù o. Lójúmọ́ Ọlọ́run o, jẹ́ kí ṣẹ̀ríà ẹ second seat wọn kó sáyẹn wọlé kó lù ló ń tẹ̀.
Ẹ wọ́n sọ pé ó ti wà nínú, wọ́n ló ti wà nínú constitution Nàìjíríà, pé àwọn kan fẹ́ repeal ẹ̀.
Ẹni wọn ẹ àwọn kan ló ń lò ó, wọ́n á fẹ́ sọ di general.
Ẹ nígbà yẹn náà wọ́n generalize ẹ̀ ni, ṣùgbọ́n àwọn military náà sọ pé kò sí ní tó jọ ní wọ́n personalize ẹ̀ fún un pé ẹ máa lọ ṣe personal ní ọ̀dọ̀ yín.
Nísìnyí tó wá propose ẹ̀ padà ń sìn, tó gbé jáde padà ń sìn, wọ́n fẹ́ generalize ẹ̀. Bẹ́ẹ̀
Ẹ wọ́n ti ní bẹ́ẹ̀ ni, wọ́n náà fẹ́ generalize ẹ̀ nísìnyí pé everybody Sharia law ní ká máa lò.
Ọlọ́run Elédùmarè, mò ń fi wákàtí yìí bẹ̀, jẹ́ kó stamp ẹ̀ láàárọ̀ la. Èmi gbàdúrà kó stamp ẹ̀. Ẹni kí ni reason?
Kí ni reason?
Tó bá stamp ẹ̀, gbogbo àwọn ọmọ àlè Yorùbá àtàwọn ọmọ àlè Ìgbò tí wọ́n against the division, Ẹ̀rí pórí wọn máa pé. Nígbà tí máa ń gbé Báíbù, torí ìyàwó mi gbọ́dọ̀ wérí lọ sọ́jà. Ìgbà tí máa ń ṣèṣẹ̀ṣe, torí ìyàwó mi ó gbọ́dọ̀ lo nìkọ́.
Ẹ ní lè ṣe ẹ̀sìn kankan mọ́. Ẹ̀sìn wo lẹ fẹ́ ṣe?
No, àwọn tó wá wà mí nǹkan tí wọ́n ẹ̀ṣẹ̀ fẹ́ bí.
Ok, ó yá, ìgbà tẹ́ wá gíw nísìn, kí ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Afghanistan?
Àwọn yẹn ti yàtọ̀.
Kò sí Kò sí ìjọba kankan tó yà.
Àwọn yẹn ti yàtọ̀.
Ìgbà táwọn Taliban gba ìkíní, Sharia law náà lò fún wọn. Even now nísìn, obìnrin ò lè máa lọ láàrin títì. Anything tó bá wù kó ṣe ẹ́, your voice must, ó gbọ́dọ̀ pariwo. Obìnrin ò lè sọ̀rọ̀ nísìn. Your voice, wọn ò lè gbọ́hùn ẹ̀. Ò bá kó kọ́tà kí gògùn ẹlẹ́sẹ̀, wọ́n máa dún ni tí wàá délé àgọ́ yìí.
Ṣe rí irú àwọn Afghanistan, they are Islamic country, but wọ́n practice democracy. Democracy wọn ó allow some Muslim among them to use mini hijab to present themselves as women. But this is now, nígbà tí wọ́n wá gbàjọba wọn, wọ́n wá fẹ́ sọ di ti Saudi. Ṣẹ́rí, Nigeria is never an Islamic nation. So kò lè irú òfin yẹn ò lè wá kí ìlú má dàrú. Irú Dubai ń sìn, Islamic country ni, bẹ̀ wọ́n fi democracy kún. Òun ni àwọn nǹkan kọ̀ọ̀kan sì ṣe ń ṣẹlẹ̀ ń bẹ̀. So ẹ̀ẹ̀kan lè gbérú lọ́ọ̀ yẹn wá sí Dubai gan kó wàhálà má bẹ̀. Talk less of Nigeria tó jẹ́ multi-religion country.
Ṣe é sọ pé wàhálà máa wà ṣá?
Wàhálà máa wà.
Ṣé ẹni sùn no, àjọ ń sọ ni, àtẹ̀yìn tẹ̀ ń wò wá náà, àjọ ń sọ ni. Nígbà tí wọ́n mú Abíọ́lá, gbogbo wa la ń papọ̀ tó wá pa Abíọ́lá, Nàìjíríà máa dàrú ni, wọ́n máa bọ́ǹbù ni, àwọn military kan, àwọn British kan, wọ́n ti wà nínú omi, wọ́n ti lọ submarine. Gbogbo wa la ń pariwo, wọ́n pa Abíọ́lá, wọ́n pa Abíọ́lá gbé, because àwọn tó máa sọ̀rọ̀, tó máa jágbẹ́nu gan fún wa, tó máa ti gba Ghana must go àbí brown envelope, àwọn máa júwèé lé oníkálukú aṣáàgbọ̀tán. So èmi kàn ń bèrè lọ́wọ́ àwọn èèyàn tó ń wò wá ni o pé ṣé a ṣúọ̀ wípé ẹni tí máa ṣẹlẹ̀, ṣé wọn ò ní ra àwọn olórí wa?
Nǹkan máa ṣẹlẹ̀.
Ok o.
Ẹni kí ló ní sìn?
Kí ni reason, sir?
Ẹni táwọn Abíọ́lá tẹ fi ń wé yẹn, God bless you ma, pẹ̀lú memory tọ́lọ́run fún yín. Ṣẹ́rí gbà yẹn, ojú sì wà lórúkún. Nigeria news ní gbogbo wa ń gbọ́. Gbogbo orí ìtẹ́gbẹ́jáde yìí, àní gbọ́, wọn á ti ṣe tán ká tó gbọ́. Nísìnyí ó ti dáyé bọ́ ṣe ń yọ́ sólà ṣe ń yọ́ gbọ́.
Wọn ti ẹ̀yọ́ sọmọ báyìí ní sọ wọ́n ń bu sọ́yìn fún wa ní pẹ̀pẹ̀ pàù.
Nǹkan yẹn bígbà táwọn ìgbà yé àwọn Abíọ́lá yẹn kò lè rí bẹ́ẹ̀ mọ́ sí i, nítorí wípé social media ti wà. Tẹ bá lọ wo subscriber tó wà lórí NTA, LTV táwọn ń gbà ayé Abíọ́lá yẹn, wọn ò ní viewers tó yín mọ́. Ọ̀làjú ti dé, ayé ti rí pé nǹkan táwọn olóṣèlú ń fẹ́ ló ń gbé. But òyìnbó tó máa ṣe mistake tọ́lọ́ máa gbádùn tẹ́lẹ̀dùmarè fẹ́ gbádùn wò bá wọn. Wọ́n ṣe social media yìí fún fífọ́ ara wọn ni. Ọlọ́run wá jẹ́ kí ó wúlò fáwọn ọmọ Yorùbá àtọwọ́ ọmọ Oòduà. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú lecture tẹ̀ ń fún wa yìí sìn, ó ṣẹlẹ̀ níjẹta àbánà, bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́ mà?
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó gbọ́, ó lè jẹ́ 2034.
Àná ló ṣẹlẹ̀, àná náà pọ̀ síbẹ̀ ni.
Ó lè yẹ pé àná is 25th, 24.
24 ní 25th.
Ó lè jẹ́ pé 2035 October 24 la tó máa gbọ́. But ayé ò rí bẹ́ẹ̀ mọ́ ń sìn. Ó ní òwe bàbá wa yẹn tó pàǹjọ́ sí tí mi nígbàgbé, ajá tó ń fọmọ ẹkùn lọ́mú.
Ọmọ ẹkùn Ọmọ ẹkùn á dàgbà, ìṣẹ̀lẹ̀ á ṣẹlẹ̀.
Wàhálà àṣẹ.
Ẹ ṣe.
Ìṣẹ̀lẹ̀ rẹ̀ rí, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀.
Ok, ẹ ká tún gbé kọ́lẹ̀ lómi. Màmí ẹni Kútì, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí gbogbo ẹ kú àtà, gbogbo ẹ̀ńtẹ́ dúró tí wà lórí ètò yìí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ yẹ ká máa fi opinion wa sí comment section. Wọ́n ti ṣe first hearing Sharia law nsìn, second hearing tó bá pàṣẹ ètò law, kí la máa ṣe?
Yẹmi Famous, ẹ káàbọ̀, ẹ ṣẹ̀ dé ni, ẹ kúnlẹ̀ kẹ́kẹ́ wọ yín sókè. Yẹmi Famous, ẹ pẹ́ délé ni, ẹ kúnlẹ̀ kẹ́kẹ́ wọ yín sókè. Hello.
Ẹ ìyá mi, ẹ kú ètò.
Tọ́ bá ti padà pass kínní, kí la máa ṣe?
Kẹ rí nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ̀ lè ṣùgbọ́n nǹkan tẹ́ ń ṣe yìí náà lọ, ìyá mi.
Ẹ ṣe mà.
Ẹ nígbà tí a sọ̀rọ̀, wọ́n ní àwọn aráàlú òyìnbó a fẹ́ kógun wọ̀lú.
Ẹ kú àìgbàgbé.
Despite the fact pé gbogbo ohun tí wọ́n ní, ohun tí àgbàlagbà bá rí, tọmọdé bá gun ládà kò lè rí. Nǹkan tẹ́yìn ń ṣe, ẹ continue láti máa ṣe. Ajá tó máa sọnù lọ́rọ̀ àwọn Yorùbá kò ní gbọ́ fèrè ọlọ́dẹ.
Ti dojú ẹ̀ báyìí.
Àwọn bàbá wa, unfortunate pé wọn ò rí tiwa rò bá a ṣe ń ké tó.
Ó wà so unfortunate.
Wọ́n ṣe Wọ́n kọ tí ikú sí wa, wọn ò dá wa lóhùn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá wo àwọn ará bíbá yìí nísìn, ó ṣe jẹ́gbà tí fraudulent president amongst the nation, ó ṣe jẹ́ pé gbà tó wà lórí ṣíà ni wọ́n wá gbégbèsè láti sọ pé àwọn fẹ́ fi òfin kútúrú àti mẹ̀káfò làwọn fẹ́ gbé sínú constitution.
Òfin gọ́wọ́gọ́wọ́ gẹ́sẹ̀gẹ́sẹ̀ adágún.
Tó bá gbé sínú constitution yẹn tó ti wà in law, ẹjọ́.
No, wọ́n ló ti wà nínú constitution already.
Ó ti àmọ̀ kó ti wà mẹ́sàn-án pé àwọn military jẹ́ kó implement. Ẹ wo gbà tó ti wà yẹn, wọ́n jẹ́ kó implement ẹ̀ láti gbà yẹn. Ó ṣe jẹ́ ìsìn tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé adití làwọn bàbá ti wá, wọ́n ti tà nǹkan tí wọ́n lè sọ, tó bá ti fún wọn lówó, kò sí ìtọ́kàn wọn pẹ̀lú títí wa. Ó ṣe jẹ́ pé ìsìn yìí ni wọ́n fẹ́ wá sọ pé ó gbọ́dọ̀ wà ní ṣíṣe. Ẹ wá tún jẹ́ ká wò báyìí, ṣé tí bàbá wọn bá lu ọdún 8 tán, ṣé báwọn Fúlàní náà máa padà bọ́ síbẹ̀? Ṣé pé tiwa ti bá wa?
Hey!
Ibi táànú àwọn Yorùbá ti ń ṣe mí.
Ìyá yìí ti Wọ́n ti fà á já, ẹ ti fà á já báyìí.
Wọ́n fẹ́ lọ ṣe meeting ní irọ́ nísìnyí. Ó dà, ẹ jẹ́ ká tún fojú àgbà wò. Gbàgbà lọ́ba lọ́ba, lújòyè lújòyè. Tó wá jẹ́ ààfin Ẹlẹ́gùṣí, ọba Dóbò.
Ẹlẹ́gùṣí báwo?
Àrífín, irú àrífín ńlá wo nìyẹn?
Ẹ wo, ẹ má ẹ̀ka sọ pé ó fẹ́ lọ ṣe láàfin ẹnìkan àbí wọn ò ṣe láàfin ẹnìkan. Problem tí wọ́n nìyẹn. Solution fún àwọn ọmọ tálíkà ní kẹjẹ ká mọ́ o.
Ìyá mi, ìkéde tá a gbọ́ là ń sọ̀rọ̀ lé lórí. Ìpolówó tó ń sanwó ẹ̀ làwa ń sọ̀rọ̀ lé lórí. Ibi tó ń lọ pọ́ ti fẹ́ lọ pàdé nìyẹn.
Ẹ mo mọ, mo mọ.
Àwọn olórí olórí ọba wà ń bẹ̀. Kí ló dé tó ti fi orí adé àwọn àgbàlagbà yẹn, àwọn tó ti jẹ kí sì tó dé, kí ló dé tí wọn ọ̀hánà àwọn orí adé yẹn ní ìdẹ̀lẹ̀ báwọn náà wí? Ó dá nísìnyí, ẹ wo gbogbo tá à ń ké akékékékéké ayányányán, àgbẹ̀ ò lè lọ sóko mọ́, kò sẹ́ni tó dá wa lóhùn, kò sí nǹkan tí Yorùbá lè ṣe mọ́, àwa dàbí àkísà ẹlẹ́gbin nínú ìlú títí wa. As if that is not enough, àwọn Fúlàní tí wọ́n gbé dè títọ́ ń bá wọn lẹ́nu, wọ́n tún wá dìde, wọ́n ní God, wọ́n ní àwọn fẹ́ kí sẹ̀ríà. Kò sẹ́ni tó bá wọn du sẹ̀ríà lọ yẹn níbi tó wà o, kò tẹ́ wọn lọ́rùn. Ṣé ẹ nígbà tí wọ́n bá ti wá ṣe kinní ìsìn, wọ́n ti mọ̀ pé gbogbo èèyàn bọ́ọ̀ bá lè jápa lọ sẹ́niwẹ̀, wọ́n á kúrò Nàìjíríà. Yorùbá máa kúrò nílẹ̀ wọn fún wọn. Ibi tó ń lọ nìyẹn. Àwa Yorùbá a máa sá kúrò nínú ìlú wa, bó jẹ́ kó lọ
Tó bá ti géèyàn bíi 10 lọ́wọ́, everybody ayé àdánù ni.
Bó jẹ́ kó lọ ṣàtìpó ní Ghana, gbogbo ìlú tó bá ti súnmọ́ ní kéréje kéréje. Ẹjọ́, ìgbà wo ni ilé ọmọ Yorùbá ò ní di ilé àwọn Fúlàní?
Já mi lára jẹ.
Ìgbà wo ni ilẹ̀ Yorùbá ò ní sá lọ tán, torí pé kọ́ máa pa wá, kọ́ máa wá take over, kọ́ máa sọ pé àwọn làwọn nílùú? Ẹjọ́, ṣé wọ́n ti achieve goal wọn?
Àwọn èèyàn kí ní comment section, wọ́n ní ẹ ṣé, wọ́n thank you, madam.
Ibi tá à ń lọ, ibi tí wọ́n ń lọ nìyẹn, kò sọ̀rọ̀ méjì. Gbogbo kíní tó ń ṣe iṣẹ́ àpá ti gbẹ́rúgà wá àgbà lọ́wọ́ wọn. Iṣẹ́ ìrántí pé wọ́n fẹ́ pass bill kan pé àwọn làwọn ní gbogbo omi tó wà ní Èkó.
Water bill.
Àgbà lọ́wọ́ wọn.
Water bill.
Bẹ́ẹ̀ ni, gbogbo ariwo tá à ń ṣe, àgbà lọ́wọ́ wọn. Ibi tó ti lọ dé dúró nísìnyí rè, wọ́n ti rí pé ọ̀rọ̀ ẹ̀sìn, torí pé nǹkan tó ń dùn èmi nísìnyí pé ebi ń paráàlú, ọ̀rọ̀ ẹ̀sìn làwọn èèyàn mi ń sọ wọn, kò sí wàhálà wọn. Ibi tí gbogbo wọn lọ, ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjíríà, àwa ò lè ṣe nǹkan kan. Tẹ́ ẹ bá ṣípà la máa gbé yín. Àwa dúró tán fún yín tó dà mọ̀ pé kò sówó tẹ́ ẹ fẹ́ fi ṣe, àwa dẹ̀ máa ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin náà, ṣé ní ọba tún dèwọ̀ fún yín láti lọ ni? Bí ó ṣàfihàn àwọn ọba yín, ẹ dìde. Àwọn ọba tẹ̀ ń wò yẹn, wọ́n ò rí tiwa rò, wọ́n ò ní gbà wá sílẹ̀, wọ́n ò ní gbà yín. Nǹkan táwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tán lè ṣe náà ti ń ṣe yìí, wọn ò lè ṣe jù báyìí náà lọ. Wọ́n enlighten yín, wọ́n ń ṣí yín lójú ká ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n èyí náà, ẹ pera yín jọ, ẹ lọ bá àwọn ọba yín, ẹ ta tán sí wọn lọ́rùn, kó má tún lọ gbowó orí yín another 100 years. Àwọn wà bí kò sí nǹkan tó ń lé wa tí yín là ń rò ó.
Tọ́pẹ́ ní káà máa wálé, kò sí wàhálà, kò sí nǹkan tá a fẹ́ wá mú àwọn ọmọ wa wà níbí, ṣùgbọ́n àlè lájú sílẹ̀ kí ìran tiwa kó parun. Nǹkan tá à ń ṣe, tá a ṣe ń jà, tá à ń ṣe ń jà nìyẹn. Ìran Yorùbá ọ̀dẹ̀ ní parun, wọ́n ń ṣeré ni. Ṣùgbọ́n èyí náà, ẹ múra kẹ́ ẹ dìde. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo kí yín o. Ṣé a rí pé ti fẹ́ kàn yín nísìn tí gbogbo ẹ̀ bá ti wá padà yíwọ́? Wọ́n ní tá a bá lé ní níbìkan, ibìkan la máa ń kọrí sí. Wọ́n ti fẹ́ lé wa padà sílé báyìí. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ gbé òtítọ́ dání, ẹ máa bá wa múra sílẹ̀, kẹ́ bá wa gbáradì o. Gbíkú ló lóko bí tàkúté ni. Nǹkan tó fẹ́ gbé wá fún wa, ìyàwó ò ní gbà lọ́wọ́ wọn, kì í ṣe tiwa. A gbọ́ nǹkan tí wọ́n ń wí. Ṣẹ̀rí àwọn náà ní kó lọ máa lora wọn, kó máa para wọn, kó máa gbéra wọn lọ, kó máa wá síbí. Ṣùgbọ́n èyí oníṣẹ̀ṣe, ẹ bá wa, ẹ bàbá wa, ẹ bá wa pe àjọ tó bá nírònú. Ẹ má jẹ́ kó pọ̀ yín lára tán kẹ́ ẹ tó dìde. Ẹ dìde sì kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́, torí pé wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, wọ́n ń bọ̀ o. Ẹ má jẹ́ kó kàn wá lára. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ dìde, ẹ má jẹ́ kó gbalẹ̀ wa lọ́wọ́ wa o. Ṣùgbọ́n àwọn yẹn ní tó bá gbà la máa fún. Ṣùgbọ́n tó bá ṣe ni pé wọ́n ti mọ̀ pé tó bá ti yíwọ́, gbogbo ala máa sá lọ, àdè máa fìlú wálẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn míì lárúgbó lé, gbogbo arúgbó kọ́ ló lè sáré. Ẹ má jẹ́ kó pa á tọ̀, ẹ má jẹ́ kó gbalẹ̀ lọ́wọ́ wa. Ẹ̀yin oníṣẹ̀ṣe, abẹ̀yìn ni, ẹ gbà wá, ẹ gbà wá, abẹ̀yìn ni. Ẹ ṣe, ẹ máa bẹ́tò lọ. Ó dàbọ̀.
Pa mo rí ẹ, mo ti rí ẹ ní comment section. Princess Gbaske àbí Gbaski àbí kí ló kọ síbẹ̀? Mo ní kó drop account number ń jọ wo, ṣé ò fún lówó ni? Mo rí message tó kọ síbẹ̀ yẹn sí pé, "Madam, you don forget me." Mo ní kó drop account number sí comment section, ó dẹ̀ drop ẹ̀. Kí ló dé? Ṣé ò fún lówó ni? Owó wà lọ́wọ́ ẹ̀ náà. Mo rí ẹ lórí Facebook, mo rí ẹ lórí Facebook nsìn. Ó drop account number ń jọ wo náà. Mo rí account number ibi tó drop ẹ̀ sí. Kí ló dé tó settle ẹ̀? Bí ìjọba mi settle ẹ̀, mo fọlọ́run bàbẹ̀.
Hello ma.
Hello.
Ìyá wa Yorùbá wuyi, ẹ kálẹ́ mà o.
Ẹ ní dààmú o. Ṣé ti múra fún sàríà? Ẹ ti múra fún sàríà lọ.
Àwa kò kọ́ Nàìjíríà báyìí o pẹ̀lú sẹ̀ríà lọ tó fẹ́ ní kí wọ́n fẹ́ dálẹ̀. Ṣé rí ìyá mi Yorùbá wuyi? Èmi fẹ́ sọ nǹkan kan, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn làádẹ́ẹ̀dẹ̀. Wọ́n dẹ̀ máa ń pòwe kan pé kò lè kọ́ ohun mi ò lè wá kú, kò lè jẹ́ ilé bàbá ẹ̀. Ṣé ẹ get me ma?
Àwọn pẹ̀lú yín o.
Ṣé rí nǹkan táwọn people yìí tí nǹkan táwọn people yìí ń plan? Ma.
Hello, à ń gbọ́ yín.
Àwọn mùsùlùmí kọ̀ọ̀kan tó yẹ pé alábọ̀dé wọ́n yẹ fẹ́ ṣe kínní yẹn ń dùn mọ́ wọn. Ṣùgbọ́n Òdìdè ó máa padà dùn gbogbo àwọn náà tó bá ti yá.
Ṣàríà lọ.
Ìtorí nǹkan tó máa padà dùn wọ́n sí ni pé ọgbọ́n táwọn pípé fẹ́ lò fún wa tí àwọn bàbá wa ti bẹ̀rẹ̀ wá tó wá fẹ́ lò pẹ̀lú wá sìn ní pé tí bàbá tó ń ṣe ìjọba lọ yìí tó bá fi lè ṣetán lórí ẹ̀, tí sèré àlọ́ yẹn bá fi lè wọlé pẹ̀lú lórí ẹ̀, wàláì wọn lè gbúrò Yorùbá kó tó jẹ president mọ́ ńlẹ̀ Yorùbá nílẹ̀ Nàìjíríà yìí.
Bẹ́ẹ̀ni. No, ó tẹ náà máa ṣe jẹbẹ tó dé after 40 years lẹ́yìn Tinubu. Bọ́yẹ pin nísìnyí o, lẹ́yìn Tinubu dé after 40 years kí Yorùbá tó tún débẹ̀.
Before ìyá mi máa gbọ́ dáadáa sẹ́ẹ̀.
Fi 40 years kún ọjọ́ orí ẹ̀.
Ṣe mọ̀ pé before 40 years yẹn, sèré àlọ́ tó fẹ́ gbé wọlé, wọ́n máa ti establish àwọn Muslim kan náà tó yẹ pé ilẹ̀ Yorùbá yìí tó yẹ pé wọ́n máa ti di terrorist gidi gan before that time, tó jẹ́ pé àwọn náà máa gbọ́rọ̀ sí lẹ́nu gbà yẹn. Tó bá ti ní pé yes, àwọn Yorùbá kan gbà nígbà yẹn, àwọn yẹn ló máa fìtínà àwọn tó bá wà mí báyìí. Ṣé ẹ get mi mà? Àwọn náà máa fìtínà àwọn tó bá wà mí báyìí, wọ́n máa dàbí àwọn bí Boko Haram yẹn, tó lè jẹ́ pé àwọn Yorùbá tó bá kú mí àyà nílẹ̀ kápá wọn mọ́. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n play intelligent pẹ̀lú wa ni nǹkan tó fẹ́ play. Wọ́n mọ nǹkan tó ń ṣe o. Sèré àlọ́ tó fẹ́ gbé wọlé yẹn. So and now Christian and oníṣẹ̀ṣe tó wà nílẹ̀ Yorùbá, wọ́n láti dìde gidi gan, because àwọn Christian tó bá lọ, àwọn tajẹ́ Christian tó bá lọ wò pé ẹ kò lè affect wa àbí kíní kan kíní kan, tó bá sọ fáwa, tó bá tó tẹ̀lé, tó bá sọ fáwa Christian ni pé ṣọ́ọ̀ṣì wa, a lè wọnú ṣọ́ọ̀ṣì wa, tó bá ti gbé sílẹ̀ lọ wọn sílẹ̀, a lè wọ náà lọ sọ yẹn o, because ẹ̀ máa fẹ́ jẹ́ kọ́ wọn tó jẹ́ pé Christian, àwọn ẹ̀dá Christian, kí wọ́n lọ wo nǹkan yìí dáadáa. Ọlọ́run dẹ̀ ṣe àwọn ọlọ́kàwé dáadáa jù, kí wọ́n lọ wò kọ́ má gbà pẹ̀lú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Àwọn fúnra wọn pàápàá wọn lè dúró ní church mọ́, because tó bá lọ wọ gbogbo àwọn country tó jẹ́ pé àwọn people yìí wà tí wọ́n pọ̀ sí, tó jẹ́ pé àwọn Christian wà ń bẹ àbíkẹ́ wọn oníṣẹ̀ṣe wà ń bẹ, wọn ò jẹ́ kọ́ exist mọ́dọ̀ lónìí.
Wọ́n mọ nǹkan tó ń ṣe. Àdé òdìdè, gbogbo àwọn tó bá jẹ́ Christian àtàwọn oníṣẹ̀ṣe tó bá wà bẹ́ẹ̀, wọ́n máa pursue wọn jáde láti lọ sọ́ọ̀dà country míì ní tó máa lọ di kinní síbẹ̀. So
Mo ń ṣe ṣó lọ́wọ́ o.
Má.
Ẹ̀gbọ́n gbọ́ tí ń jàre.
Kí àwọn olórí wa tí wọ́n jẹ́ Yorùbá, Christianity, ọba àti àwọn Christian elder àtàwọn oníṣẹ̀ṣe elder, kí wọ́n gbé ìgbésẹ̀ gidi gan lórí nǹkan tó wà nílẹ̀ yìí o, kí wọ́n má gbà pé kó kí nǹkan bẹ́ẹ̀ kó wọlé Yorùbá láéláéláéláé, kó má ṣe é ṣe o. Ìtorí wọ́n ń sọ́nsìn, àwọn máa wò pé àwọn tó bá lówó, wọ́n máa wò pé ẹ̀ tó bá ti bọ́ sí other country mi, kò sí nǹkan tó máa ṣe ọmọ wọn, àwọn òkúkú wálé mọ́ fún àwọn ò wálé mọ́. Ṣùgbọ́n ṣé ìlú ibi tó bá wà yẹn, ṣé bẹ́ẹ̀ lọ́ máa jẹrà sí? Ṣé bẹ́ẹ̀ lọ́ máa gbé for life? Because òyìn lè kó, kò lè kó yẹ lọ, kò lè kó bàbá ẹ lọ. Tó bá dẹ̀ kó yẹ lọ, tó kó bàbá ẹ lọ, wọn ẹ̀gbọ́n ẹ̀ kọ́, wọn àbúrò ẹ̀ kọ́, àwọn family ẹ̀ tó kù kọ́. So àwọn people kọ́ máa gé wọn lápá, kọ́ máa gé wọn lórí. Ẹni tó bá ti sọ̀rọ̀, tó bá ti ṣe ẹ̀sìn mùsùlùmí, tó bá ti ṣe láìla, kọ́ máa gé wọn lórí lọ nìyẹn, kọ́ máa gé wọn lápá.
Ànábì ní kẹ́ pa.
Kọ́ ní kọ́ pa. So àkọ́mọ̀ kọ́ wọn people yẹn, kọ́ àwọn ọba, àwọn elders Christian, àwọn elders, àwọn oníṣẹ̀ṣe ìbílẹ̀ kìíní traditional, kí gbogbo wọn kọ́ dìde pẹ̀lú ọ̀rọ̀ yìí gidi gan, pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn. Wọ́n mọ̀ nǹkan tó ń play. Síríà lọ tó fẹ́ mú wọlé, wọn ò ní gbúrò president mọ́táyé máa fi parẹ́, wọn ò ní gbúrò ẹ̀. Àwọn tó lè máa kó sáré wa lẹ̀ Yorùbá bíbá yìí wá, kódà gbogbo àwọn people wọn lọ́ọ́ máa lọ máa kó wá láti other country wọlé, tó máa clean gbogbo ground wa bíbá yìí, tó dẹ̀ máa fìtínà wa tá à ní lè ṣe kankan mọ́, because wọ́n máa ti fi síríà lọ yẹn, wọ́n máa ti fi kí everybody pa ń bí. So Ọlọ́run bá máa fún yín ṣe, Ọlọ́run bá máa wà pẹ̀lú yín. So àǹkan tó fẹ́ sọ nínú nǹkan tó wà lẹ́yìn nìyẹn. Kọjọ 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 lẹ́ẹ̀kan sí, gbogbo Christian elder, gbogbo àwọn oníṣẹ̀ṣe elders, gbogbo àwọn ọba wa, kọjọ kọ́ máa kó wá sábẹ́ ẹrú, kọjọ afọlọ́wọ́n bá bẹ̀ wọ́n lẹ́ẹ̀kan sí, kí wọ́n jọ kọ́ máa rántí pé àwọn ọmọ ọmọ wa wà lẹ̀, a máa bí ọmọ, àwọn ọmọ wa náà máa bímọ. Kọjọ kọ́ máa yẹ kó ṣẹlẹ̀ o. Sọ àtọ̀lọ́ mi nìyẹn mà, ó dàárọ̀ mà.
Ó ti sùn mí. Mi ì fẹ́ wàhálà báyìí, mi ì fẹ́ wàhálà báyìí. Tí àwọn àgbàgbà tó wà nílùú tí wọn ò ní lè help àwọn àwa tálíkà. I don't know, they find pleasure in our iniquity.
Hello, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́, ìyá wa.
Ẹ káàbọ̀ sà.
A máa ju yín ṣe o lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè o.
Ayé yín kò ní yẹ yín lẹ́la, kò ní yẹ ilẹ̀ fún yín lágbára náà.
Àṣẹ Èdùmàrè.
Tí màá ti wọ ẹ̀rí wọ omi. Ẹ̀mí sìn. Ẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà, mi wá sọ̀rọ̀ sí yín lẹ́nu.
Ṣé rí Mufti àti Olúwo, olórí burúkú ni wọ́n, wọn ò kéwú, wọ́n dẹ̀ kéwú, wọ́n mọ̀ ìkà ni wọ́n ṣe bọ̀ tó owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn ará, lọ́wọ́ àwọn Fúlàní kò ló ṣe wọ́n.
Folúṣọ́, mo kí yín o.
Wọ́n nítorí owó wọ́n ń ta ọmọ ìyá wọn. Ọlọ́run sọ ní Kùránì, ó ní la ìkìrọ̀ àfìdíìnì, ó ní tipa ò sínú ẹ̀sìn, tipátipá ò sínú ẹ̀sìn. Ẹ̀mí sìn wọ́n tó tí máa ń gbọ́ ọ̀rọ̀ àwọn mufti ìwúṣà àbí wọ́n kàn mọ́mọ́ ràn wá sí ilẹ̀ Yorùbá kó wá da ilẹ̀ Yorùbá rú. Ànábì fúnra rẹ̀ kò fi tipá mú yàn sẹ́sìn o. Àwọn kan tó sọ pé ìdà lọ́wọ́ tún ó gbé kan lọ́wọ́ sí, irọ́ ni o.
Bẹ́ẹ̀ sí àwọn Muslim sọ pé ànábì ní kán pa ẹni tó bá sọ pé òun ò ṣẹ̀sìn mọ́.
Bàbá ilá irọ́ ni o. Yẹ́nì sìn ànábì ò jagun, ànábì ò dédé dìde ogun.
Ànábì jagun o. Ànábì, ẹ rántí pé Muslim lè náà tẹ́lẹ̀.
Ní sùúrù, kò dédé jagun. Ìgbà tí wọ́n dìde ogun sí lòun náà dìde sí wọn. Ànábì ò dẹ̀ fi ọwọ́ ara ẹ̀ pààyàn rí. Ẹni bá sọ pé ànábì fi ọwọ́ ara ẹ̀ pààyàn rí, ẹni kó proof ibi tó wà. Ẹni sì ń bọ ibẹ̀ ẹ̀kọ́ ni mò ń lọ gangan o. Ṣé ẹ rí àwọn Haúsá tó ń gbéṣẹ́ yà wá yìí? Wàláhì, wọ́n fẹ́ kó wa ní papámọ́ra ni. Àwọn Yorùbá, wọ́n fẹ́ fọgbọ́n kó wa ní papámọ́ra ni. Ṣẹ̀ríà tí wọ́n fẹ́ gbé ṣẹ̀ríà wá, ṣẹ̀ríà yẹn tí wọ́n lò lẹ́rìn ara wọn látọjọ́ yìí, wáyé tí wọ́n ò mú àwọn olórí wọn tí wọ́n kówó jẹ kó máa gé wọn lọ́wọ́, tí wọ́n jí owó.
Wọ́n ní ṣàríà sọ pé a gbọ́dọ̀ challenge olórí wa.
Níbo ní bẹ́ẹ̀? Ṣé tí àwọn olówó ní àbí ní Kùránì àbí ní
Àsìkò ọmọ Buhari tó ṣèyàwó ẹ̀ sí Nàìjíríà ni. Táwọn mìíràn tó bí ọ̀gá Isbab, ó ní Alukurani sọ pé a lẹ́tọ̀ọ́ láti challenge àwọn olórí wa. Táwọn ẹ̀ ń tó ń ṣí gbogbo everything kalẹ̀, wọ́n ní.
Níbo ló wà ní Kùránì? Wọ́n ní Wọ́n ní olórí tó bá kówó jẹ, wọ́n ní kẹ́ ẹ jòkúta pa ni wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ gé wọn lọ́wọ́, ẹ gé wọn lẹ́sẹ̀, ẹ pa wọn lọ́lọ́run wí. But òfin tí ò mú àwọn sìn, òfin tí ò mú yẹlá ya wọn, wọn á fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá, wọn á fẹ́ kó àwọn pamọ́ mọ́ra. Ẹ wo iṣẹ́ eléyìí ẹ̀kọ́ tó eléyìí tó wálé yìí ṣe tí wọ́n máa sọ pé àti Christian àti oníṣẹ̀ṣe kí wọ́n múra. Kì í ṣe àwọn nìkan, kì í ṣe àwọn nìkan, ó kàn àwọn mùsùlùmí náà, ó kàn àwọn mùsùlùmí tó bá díẹ̀ tán wà láàyè.
Àwọn mùsùlùmí like Sharia law ẹ̀ pé wọ́n á lè máa fẹ́ yàwó bíi 55.
Ṣẹ̀rí lọ, ṣẹ̀rí lọ ẹ ìlú tí ṣẹ̀rí lọ tó fi lè happen ni pé tó máa ń lo èdè kan, tó ń lo àṣà kan, tó ń lo ìwà kan. Èdè wa ò jọra, àṣà wa ò jọra, a ò ṣẹ̀sìn kan. Ẹlẹ́fẹ́ gbé ṣẹ̀ríà lọ wá, it's impossible. Ọlọ́run tó dá Christian àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe sílẹ̀ ní sílẹ̀ Yorùbá, ṣe ẹ̀kọ́ lọ́n gọ̀ ni? Ọlọ́run ò gọ̀ náà.
Ẹ ṣe sà, ká tún gbé call ẹ Ká tún gbé call ẹ lómi.
Ọlọ́run dá gbọ́dọ̀ dá.
Ẹ ṣe, mo adúpẹ́ sà. Sharia law, wèrè máa ibi tá a bọ́rọ̀ dé yìí, ajé wèrè máa pẹni tó ń wò. Ibi tá a bọ́rọ̀ dé yìí, Sharia law wẹ́ wọ́n ti pass ẹ̀ o, kó ní kálukú máa di ẹrù ẹ̀ láti sá lọ. Ìwọ tó bá lè sá lọ, ṣáà wá ṣáà maintain. Lọ́jọ́ kọ́ ni kẹ́ sá kúrò lé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tèmi, mo fọlọ́run ọba àbẹ̀yìn, ẹ jọ̀ọ́, kí ni solution ta lè ṣe? Hello, hello. A gbọ́ yín o.
Ẹ wo ọ̀rọ̀ mi ò pọ̀ ṣẹ́kù, àní agbára àlẹ́ni tí ní àwa táwa Nàìjíríà, ẹ má jẹ́ ká tanra wa. Sister mi, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe, torí mo gbọ́ nǹkan tí sister mi yẹn ń sọ lẹ́ẹ̀kan. Kò ságbára kankan tá a fẹ́ ṣe. Àwọn ọmọ tó ṣe protest láti August 1st to 10, wọ́n yìí wà níbi tán wà yẹn. Wọn ò gbé wọn lọ court, wọn ò jẹ́ k'anybody bail wọn over 2 months now, going 80 days. Wọ́n wà níbi tán wà níbẹ̀ yẹn lórí kán kàn ṣe protest lásán. Ọ̀rọ̀ Yorùbá àbí Biafra kìíní àbí Arewa week kò tí ì pé week ní ó nínú pépà, wọ́n dẹ̀ kà sí wa nínú kókó onúwèé ìròyìn. Ẹ jẹ́ mọ̀ pé gbogbo wọn condemn ẹ̀ ni. Àwọn Yorùbá tó condemn ẹ̀, Yorùbá tí ó condemn ẹ̀ kò tó Ìgbò tí ó condemn ẹ̀. Fúlàní ló gbé kinní yẹn jáde pé àwọn ò lè yà ẹ̀mẹ̀. Yorùbá ẹyọ ọkàn àbí méjì ni, but Ìgbò tó condemn ẹ̀ mi lè kà ó. Àìní long way láti lọ. Ẹ kàn ń rò bóyá Yorùbá lọ̀dàlẹ̀ àbí nǹkan kan. Ibi tí Ìgbò ó pọ̀ ju ibi tí Yorùbá ti gbé jẹ́ ọ̀dàlẹ̀ ara wọn lọ, but àwọn èèyàn wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ẹ wo sister tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tó máa ṣípá ló máa gbé wọn. Kò sápá kankan tá fẹ́ ṣí Nàìjíríà, ẹ má jẹ́ ntàn, kò sí apá kankan tá fẹ́ ṣí. Tí n bá comment tí ò ṣe kinní gan lọ́dọ̀ yín, ó lè dọ̀là ń sìn kọ́ máa lọ ṣe investigation lórí mi. So ẹ wo ọlọ́
Ẹ ṣeun.
Òjò lè ṣàánú wa, ṣùgbọ́n nǹkan kan tí mo kọ̀ mọ̀ tó dá mi lójú, tí mo mọ̀ tó dá mi lójú ni pé láìpẹ́ láì jìnnà, èèyàn kan máa dìde tó máa ṣe fún wọn bíi tí tó ṣẹlẹ̀ ní Ghana.
Àṣẹ.
Ẹ lọ kọ́lẹ̀, sister mi, ẹ lọ kọ́lẹ̀.
Àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣe gan-an.
Ẹ bá wa ṣe àṣẹ sí àbí ìyá yìí, nẹ́tíwọ̀kì wọn ò dábẹ̀ tí wọ́n ṣàn fi by force wọ́n fi ń sọ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ń gbé wọn nínú, ó ká wọn lára. Mo kí Mr. Sheriff, ẹni Yorùbá wuyì, ẹ fi yẹn lẹ̀ náà. Kí ni ẹni kì í fi sílẹ̀, Mr. Sheriff? Ẹ máa lè fẹ́ yàwó 2000.
Hello.
Ṣe ti ready fún Sharia law?
Báwo ni?
Mi ò sí ní kẹ́nìbọ̀dì máa pè mí, ara ń kan mí o.
Ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó lẹ̀ sí ní.
Mo dà, mo sì gbọ́, mo ní mi ò sí ní àbò ó ní nǹkan mi, ṣẹ́ mi lẹ̀ ń wò? This is not my real face.
Ok, mo ti gbọ́. Ṣẹ̀ríà lọ fún àwọn tó wà Nàìjíríà ni.
Àbókàn yín bí tẹ́ wá yín.
Ṣé èèyàn wá ní family rárá ni? Ṣé èèyàn tí pé èèyàn ò ní family rárá Nàìjíríà?
Ẹ mo Ní mo ní family. Ṣe pé ṣé níbi tí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé yìí, ìjà ẹ̀ṣẹ̀ máa wá wáyé sí ni. Ṣé ìjà tí wọ́n fẹ́ jà ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀? Ṣé yín? Ìjà tó ń fẹ́ jà ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ń pa àkíyèsí yín sí nǹkan kan, Yorùbá wuyì.
À ń gbọ́.
Nígbà ayé Buhari, wáyé tí wọ́n gbé ṣẹ̀ríà lọ wọlé? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín sà.
Nígbà ayé Buhari, wáyé tí wọ́n gbé ṣẹ̀ríà lọ wọlé? Ẹ tún fi rí ìwò àwọn Fúlàní yìí, wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. Ṣóyè yín? Ṣùgbọ́n nísìnyí tí wọ́n ti wá rí ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé, wọ́n rí pé gbèsè yẹn ti le ju tiwọn lọ. Ní ó wá jẹ́ sí náà ṣẹ̀wá gbèsè rẹ̀ lọ jáde. Gbogbo nǹkan tí wọ́n ṣe é sí, gbogbo ọ̀nà tó máa fi dá wa padà sóko ẹrú. Ẹ má gbàgbé pé àwọn ọba tí wọ́n fẹ́ ṣe mítì yẹn kò ń ṣọba ilẹ̀ Yorùbá Nàìjíríà wa nìkan ni o, àtọ́ba Benin, àtọ́ba Cameroon, àtọ́ba gbogbo tó wà ní Ghana, gbogbo ọba ni wọ́n pè ó. Nísìnyí wọ́n tún máa gbé mítì wọn gbé lọ sọ́dọ̀ Elégùṣì. Elégùṣì tó sọ pé òun kì í pé yóò pé Èkó sí lára Yorùbá, káwọn máa dá dúró tí wọ́n ní. Ṣé ó yé yín? So àti pé àwọn ọba wa, gbogbo àwọn ọba tẹ̀ ń rí yẹn kọ́ ló ń jẹ́ ọba ló ń ṣe, wọ́n kàn jẹ́ ọba Yorùbá ni, wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá rárá, wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá rárá. Likewise àwọn olóṣèlú wa, tẹ bá tó olóṣèlú kan bá lòun lọ, mò ń lọ síbẹ̀, ẹgbẹ́ mi wọlé, kó lọ nítorí yín, ó lọ nítorí àwọn ọmọ àtàwọn fámìlì ti tiẹ̀ ni, kò sí tó kọ pẹ̀lú aráàlú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn ọba wa ṣe rí. Tábà ní ká wo àwọn ọba tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, bóyá náà máa pé 10. Ẹlòmíín lọ síbẹ̀ nítorí owó ni, ẹlòmíín lọ síbẹ̀ nítorí iyì. Kì í ṣe gbọ́ bá lẹ Yorùbá ló nífẹ̀ẹ́ ọmọ Yorùbá o. Ẹ má jẹ́ ká tanra wa o.
Àwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá ní
bẹ́ẹ̀ ni.
So tí wọ́n bá gbèwé lẹ́ẹ̀sí pé wọ́n fẹ́ máa pa ọmọ Yorùbá, káwọn bá sáyìn, àwọn ọba 99 99 ló máa sáyìn.
99%, kò sí wàhálà.
Ló máa sáyìn ẹ̀. Tó yẹ yín tó nísìnyí, ibi tí ọ̀rọ̀ yìí dé yìí sìn, wọ́n dẹ̀ wò pé wọ́n wò pé ìṣẹ̀rí àlọ́ yẹn làwọn lè fi dá Nàìjíríà padà sí ẹyọ kan. Tó bá ti wá dá Nàìjíríà padà sí ẹyọ kan tí kò sí pé Yorùbá fẹ́ dá dúró, Ìgbò fẹ́ dá dúró, ṣe rí, wọ́n wá gbé ẹ̀sìn Ìsìláàmù yẹn, wọ́n wá gbé kalẹ̀ lódindi. Wọn ò ní fẹ́ rí Christian, wọn ò ní fẹ́ lóníṣẹ̀ṣe. Wọ́n fẹ́ kó jẹ́sìn yẹn nìkan. Ìwọ tó bá ti lago, tó bá ní kó lago báyìí, pásítọ̀ wọn lọ gbé. Ìwọ tó bá ti pẹ́ ọba kó má gbọ́ ẹ̀, wọ́n lọ gbé ni. Ṣó yé yín? So nísìnyí, ẹ jẹ́ ká lajú, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wálẹ̀ nǹkan táwọn pípù ìfẹ́ ṣe. Ṣó yé yín? Nísìnyí wọ́n ṣe láyé Buhari, wọ́n ní Buhari sí bọ́dà lẹ̀ fáwọn àwọn Fúlàní bíi titi ẹ̀. Nísìnyí lẹ́sẹ̀ máa rí Fúlàní tó wà, àwọn Fúlàní tó wà ní Afghanistan, tó wà ní Iraq tó máa wọlé o. Mo sọ̀rọ̀ kan fún yín lórí iṣẹ́ òǹjọ́ kan, mo ní àwọn kan wà tí wọ́n ń pè ní Tòbáwì.
Tòbáwì.
Ẹ bá rántí ṣó yẹn.
Mo rántí.
Tòbáwì, mo ti sọ mo ti sọ fún yín rí.
Mo rántí díẹ̀ díẹ̀.
Àwọn yẹn, àwọn Tòbáwì yẹn, àwọn yẹn tún lè jà àwọn ilé lọ o, wọn ò láàánú.
Wọ́n lè jà àwọn owó lọ.
Wọ́n lè ju àwọn Fúlàní tẹ̀rí, wọ́n lè jù wọ́n lọ. Mo gbé Libya dáadáa, mo mọ̀ wọ́n ní Libya dáadáa. Àwọn Tòbáwì yẹn wọ́n pọ̀. Tòbáwì wà, tẹ́líjì wà, wọ́n burú gan. Gbogbo àwọn yẹn náà máa kó wọlé. So ibi tí ọ̀rọ̀ dé dúró yìí sìn, Yorùbá wí, ìjà tí àwọn èèyàn tí wọ́n sá fún tẹ́lẹ̀ nígbà tí Ìgbòho ń pariwo, ń gbẹ̀ bàbá ń pariwo, wọ́n ló fẹ́ dáwọ́ ògúnlẹ̀ ni, wọ́n ló fẹ́ ní wúgẹ́ẹ̀tì. Gbogbo àwọn tó ń pariwo nígbà yẹn sìn yìí, ẹ̀hẹ́n, bóyá tó bá pọ̀ ọmọ ọ̀yẹ́ ẹ̀ lójú ẹ̀, bóyá ò ní jà.
Tòbáwì.
Bóyá tó bá gbé bàbá ẹ̀ lójú ẹ̀ tí wọ́n tó gé lápá níta, ò ní jà.
Tọ́.
Ẹ̀hẹ́n. So nísìnyí, nígbà kan a máa ń wo fíìmù Michael Bámilóyè nígbà kan tó máa ní gbogbo àwọn tí wọ́n àwọn tí tó máa sọ pé nígbà kẹyìn, àwọn tí èṣù máa pa, táwọn èèyàn máa pa tó wọ́n ń pe kíní yẹn ní wọ́n ní gbọ̀ngàn dánlóró.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, òun ló máa ṣẹlẹ̀ yìí. Ṣóyè yín, abattoir tó ti máa gé àwọn èèyàn lápá physically, wọ́n máa dálẹ̀. So ìwọ ọmọ Yorùbá.
Ẹ mọ̀ kó wà ní ẹ mọ̀ pé ibi tá ẹ dárúkọ yẹn kó wà ní Saudi.
Mo mọ.
Wọ́n interview máa yẹn, máa tó máa ń bẹ́ wọn lórí Saudi. Olóhùn ti fi ṣẹ́ yẹn lẹ̀ fún àkọ́bí òun.
Ṣótọ́ ẹ bó ṣe máa ṣẹlẹ̀ ń bì náà rèé. Ìwọ bú Ṣìlámù, ìwọ sọ̀rọ̀ sí Muhammed, ó bú àlá, ẹ ó bú àlá yẹn lọ ṣe mistake bóyá.
Kódà àwọn èèyàn support yín ní orí TikTok. Mr Sheriff Adigun, wọ́n ní wọ́n lè ju àwọn Boko Haram lọ gidi gan, páwọn tó bá wì tẹ́ ń sọ yẹn, wọ́n ní wọ́n lè ju àwọn Boko Haram lọ. Ah! Tó bá wì.
Yorùbá wuyì, Yorùbá wuyì, ẹni sùúrù kẹrí. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nígbà kan tí mo pè, tí mo tẹ ní kí n sọ díẹ̀ fún yín nínú ìsìn Libya, bí mo ṣe dé Libya, bí mo ṣe gbàgbé gorí omi, mo sọ̀rọ̀ wọn fún yín. Ṣóre yín, àwọn eléyìí wọn kì í fẹ́ rí Libyans sójú. Àwọn Libya, wọn ò fẹ́ rí wọn sójú.
Àwọn kì í ṣe ọmọ Libya ni.
No, wọn ṣe Libya, wọ́n jà fún Gaddafi ni. Wọ́n jà fún Gaddafi nígbà yẹn, second citizen ni wọ́n. Ṣùgbọ́n torí pé wọ́n jà fún Gaddafi yẹn, àwọn white Libyans yẹn, wọn ò like wọn. So anywhere tó bá ti rí wọn, máa attack wọn ni. Àwọn òkèdèrè wọn ò sọ̀rọ̀. Wọ́n bá rí Libya lọ́ọ̀kan, àgàgà kó já wọn débẹ̀ Libya yẹn, àwọn sójà wọn yẹn, tó bá lè challenge wọn báyìí, wọn ṣe ní ṣe méjì, wọn máa lọ gbébọn jáde ni, wọ́n máa pa wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Hey! Tọ ẹ dákun, ẹ mọ́ sọ mọ́, ẹ dákun, ẹ mọ́ sọ mọ́.
À sọ tètè, ọmọ Yorùbá lè là máa sọ ibi tí mo.
Ẹ máa sọ ó lẹ, ó yẹ ẹgbà, ẹ yá, ẹgbà ṣó, ẹ máa ṣe ṣó lọ.
Kí lẹ wí?
Ẹgbà, ẹ máa ṣe ṣó lọ, mo yọ̀ǹda fún yín.
Ṣé yẹ yín, àwọn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jí. Ṣé rí, àwọn àgbà máa ń sọ pé ó ń bọ̀, ó bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀. Òwe àtijọ́ ni o. Igi gogoro má gún mi lójú, òkè láti wò. Òwe àtijọ́ ni o. Nísìnyí ó ti súnmọ́ wa lójú, bí ó ṣe ní gún wa ń sìn ní ká máa wá. Ṣé yẹ yín, bí ó ṣe ní gún wa lójú báyìí, òun ni ká máa wá. Ìwọ tó sọ pé ẹ ní wọ́n Nàìjíríà ní nígbà yẹn tí wọ́n sọ pé tí bàbá Ìgbòho jáde tó ní wọ́n Nàìjíríà, tó sọ pé kí ló ń bá kiri, hooligans ní tọ́ọ̀gì ni ẹ, ọ̀rọ̀ tọ́ọ̀gì yẹn máa ṣe mọ́ ẹ lára báyìí. Ọ̀rọ̀ hooligans yẹn máa ṣe mọ́ ẹ lára báyìí. Àwọn tó sọ pé fẹnu wúgèètì ní ẹ, fẹnu wúgèètì yẹn náà máa ṣe mọ́ ẹ lára báyìí.
Kí wàá ní solution báyìí? Kí ni solution kẹtàbí ní ogun tó bá wì?
Yorùbá wuyì, ṣe rí solution nísìnyí, solution yẹn, wọ́n ti ń padà solution yẹn láti ilẹ̀ tí wọ́n gbà. Solution yẹn sì ni pé ká kúrò lára Nàìjíríà, ká dá dúró.
Ẹ̀rẹ̀ táwọn Yorùbá, àwọn ọmọ Yorùbá ń ṣe obúṣìlámù náà ń pariwo, wọ́n ti gé wọn létí lọ, wọn ò gbọ́n pa.
Wọ́n continue kọ́ máa bú ṣìlámù lọ, kọ́ máa àyà yín lẹ́nu pé àwọn tí wọ́n ń pa wọ́n bú ṣìlámù yẹn, orí wọn ló máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀, orí wọn ló máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ má torí pé mùsùlùmí ni yín, kò lè mú yín o, á mú yín. Àwọn Boko Haram, àwọn terrorists, ṣé wọ́n mọ ẹnìkan pé muslim ni wọ́n ṣe máa fi muslim lẹ́ẹ̀kan má jí gbé?
Ṣó ń gbọ́?
Wọ́n ṣe máa fi wọ́n lẹ́ẹ̀kan má, wọ́n ṣe máa fi muslim lẹ́ẹ̀kan má jí gbé.
Ṣó ń gbọ́?
Ẹ ó bú ṣìlámù, continue. Ṣé yẹ yín, àtẹ̀yìn àfa olóṣùká, òṣùká tó jẹ́ pé nǹkan tó jẹ́ pé inú desert la fi ń lò, tá a fi ń wé orí, tá a fi ń wé ojú, òun lẹ wá rù ní wá rù Nàìjíríà bí tó sọ dàfà. Òṣùká orí wọn yẹn, inú desert la fi ń lò. Àwọn tó ní àwọn ará gangan, àṣà ní kinní yẹn, kò ń ṣe ẹ̀sìn. Òṣùká tó ń wò yẹn, àṣà ní. Tá a bá ń lọ ní desert, a máa fi ń wé orí torí eruku. Ṣóyè yín, a máa fi wé ojú kí yẹ̀pẹ̀ má bàa gbọ̀n sí wa lójú. Òun náà á sọ di bàbàrà Nàìjíríà ń sìn náà ń wé sórí. Àjọ tí mo ti dé Libya, mi ò róṣùká bẹ́ẹ̀ yẹn rí lórí àwọn Libyans rí. Àwọn tó lẹ̀sìn nìyẹn o, àwọn tó ní ẹ̀sìn nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó máa tọ̀ wá jẹ. Mo tún gbọ́ wọn ní ẹni tí ò bá dárúgbọ̀n sí kan pa, ẹni tí ṣòkòtò ò bá kan lè kan pa.
Ẹ bá mi send ẹ̀. Àwọn èèyàn sì kọ sí comment section látẹ̀kọ́ pé wọ́n ní ẹni tó bá tẹ̀sẹ̀ ṣòkòtò ò bá balẹ̀ kí wọ́n pa. Ẹ bá mi send fídíò náà o. Ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́, ẹ send ẹ̀ sí mi, kẹ́ ẹ pè mí pé ẹ ti send ẹ̀ sí mi o. Ah.
Bá wuyì, gbogbo tí wọ́n sọ, ṣé rí ẹni tí ò bá gbé ní Islamic country rí, tí ò bá gbé nílẹ̀ Arab Máa gbọ̀n ni.
Ẹni tí ṣòkòtò ò bá balẹ̀ kan pa.
Irọ́ ni wọ́n ń pa. Most of irọ́ ni wọ́n ń pa. Ṣóyè yín? Irọ́ ni wọ́n ń pa. Tẹ́ ẹ bá gbé nílẹ̀ Arab, ẹ máa rí àríṣà. Ọ̀dọ́ wọn burú, wọn wicked títí wọn. Ṣe rí bó ṣe wà yẹn tí Arab bá sọ pé wà láìpẹ́ wà láìpẹ́, ó ṣẹ̀ fẹ́ ṣiṣẹ́ ẹbí ni, ó fẹ́ ṣiṣẹ́ ẹbí. Tó bá ti pé wà láìpẹ́ rọ́bì láì fún yín, wà láì Rọ́bì, ó fẹ́ ṣiṣẹ́ ẹbí ni.
Ó fẹ́ ṣiṣẹ́ bí ni. Ẹ ṣeun.
Ṣóyè yín? Ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká dìde. Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn ládẹ́ẹ̀dẹ̀ irọ́ lélẹ́yìí, ó ti dé o. Ẹnu ọ̀nà yín ló wà, ẹnu ọ̀nà wa ló wà. Ìwọ tó bá dẹ̀ dágun lá pé ẹ ṣèbí wọ́n sọ ni wọ́n ti pàṣẹ nígbà tó bá máa bẹ̀rẹ̀ sí í ṣe é. Ṣé ní gbogbo àwọn isba náà tìyẹn, gbogbo wọn lè máa rí nílẹ̀ Yorùbá o. Gbogbo wọn lè máa rí nílẹ̀ Yorùbá. Nísìnyí, ẹ jẹ́ kí n sọ, ṣe fẹ́ gbọ́ àṣírí?
Má ṣe o.
Ìwọ tó jẹ́ Christian, èmi tí mo sọ̀rọ̀ ẹ̀, Christian ni mí. Ìwọ tó jẹ́ Muslim, Muslim wà ń dilé mi. Ìwọ, àṣírí ibẹ̀ ni pé apá àwọn oníṣẹ̀ṣe ló lè ka tó ń bọ̀ yìí. Ṣé ẹ ti gbọ́ àṣírí yẹn?
Apá wọn
Apá oníṣẹ̀ṣe ló lè ká nǹkan tó ń bọ̀ yìí. Ṣóyè yín? Pẹ̀lú àtìlẹ́yìn onígbàgbọ́. Ṣe láwọn Muslim yẹn, èmi wọn ò lè kò sí tó ń fẹ́ sọ létí tó fẹ́ gbọ́, because ẹ̀sìn wọn ni, inú wọn máa dùn ni. Nígbà Muslim Muslim ticket, inú wọn ń dùn ni. Òun ló ń ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣeun sàká tó ń gbé kọ̀lù ẹlòmíì.
So ẹ jẹ́ ká jí o, ìjà ti dé o.
Èmi ò mọ ibi tá a fẹ́ sáwọ̀ báyìí o. Ọlọ́run ọba tó ní mímọ̀ wípé ó ti sú mi. Mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ. People are saying oníṣẹ̀ṣe should be ready, oníṣẹ̀ṣe should be ready. Eh? Kàbákà bí kí bàbá yẹn pè wọ́n lẹ́ẹ̀kan. Ó ti sú mi. For how long do we continue this way? Ọmọ Yorùbá, kí ni solution? Gbogbo wa máa sá kúrò nílé, àmọ́ wá fi ilẹ̀ wálẹ̀ fún àwọn kan tàbí ó kàbí kí bàbá yẹn pè wọ́n nísìn. Ah, nǹkan ṣe ọ̀tá wa. Ìbọn yẹn pé bí àwọn bàbá wa ayé àtijọ́ ṣe ṣe lélẹ́yìí, ṣẹ́yìn tẹ́ ẹ̀ ń jẹ́ bàbá wa lè ní ṣe ẹ máa dé bá Yorùbá of today? I don't know. Mi ìmọ̀ kan tí mo fẹ́ sọ. Báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí nísìn, afọ́jú ló ń wa mọ́tò Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, adití ló ń ṣe kọ̀ǹdọ́tọ̀. Bá ṣe wá wà yìí, rélùwé Nàìjíríà ó ti wá kúrò lórí rail track, ó ti yíwọ́ kúrò. Afọ́jú tó ń wá kò gbọ́, kò rí nǹkan kan. Adití tó máa sọ fún pé afọ́jú báyìí ni, òun náà gbọ́ nǹkan kan. Tẹ́lẹ̀ ní Nàìjíríà ti ń wọnú igbó lọ báyìí. Àti this is the ṣé worstest ní kí n pè Sharia law. Okay, tó bá wì náà pé tó bá wì, ọlọ́mọ yẹn kan ta yín ti iná, kó máa wù yín bí ẹran sísun, kó má ta yín ti iná. À ń pariwo pé jẹ́ ká lọ fún Yorùbá Nation. À ń pariwo Yorùbá Nation ló lè ṣe é. Ẹ dìde ńlẹ̀, ọmọ Yorùbá. Wọn ò bí yín kú, ẹ̀mí yín ò gbé Sharia law. Gbogbo àwọn actress àtàwọn actor wa ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò. Ṣé wọ́n lè ṣèdí bàlàbàlà mọ́ nínú fíìmù? Ó tẹ̀ tó àwọn ọlọ́mú, àwọn ọmọ àwọn ọlọ́mú àgbákò tí wàá pọ̀ láàrin wọn sọ mú àwọn ọmọ yẹn, ó tó yìí hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀, àfi bẹ́ẹ̀ ni pé wọ́n lọ bá wọn fi abẹ́rẹ́ gún ọmú jáde. Ọmú ní pàǹpàpàǹpà yìí. Wọ́n tún wá wọṣọ tó jẹ́ V-neck, gbogbo àwa ṣì nẹ̀nẹ̀ àṣìbàǹbà síta. Ṣé wọ́n á lè ṣí mọ́? Wọn táwọn méjì ẹ̀rí tó fi ń wo movie ní gẹ́ eléjì yẹn, mi rántí orúkọ ẹ̀. Tó bá ti rí níwájú pósítà báyìí, àwọn ọmọkùnrin míì tán máa rí pé àwọn jẹ́ kí n wo fíìmù yìí, ó máa pọ́n nǹkan síta ni o, ló máa rẹrù síta bàm̀bàmù. Ṣé àwọn yẹn náà ní ṣiṣẹ́ mọ́? Oh my God, I don't know, I don't know. Wọ́n sọ pé nǹkan súyàn, ó sú mi. I don't know if we have to continue this way.
Ok, ẹ já continue. Tẹ́wọ́n pé kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, bàbá Wàsílà, ẹni kó máa lọ bẹ́ẹ̀, bàbá Wàsílà, Wàsílà. Ó jẹ́ everybody máa bó. Yorùbá elders and leaders, ẹ̀ka ọkọ̀ àbí kò sí wàhálà. Oyè tó kan ara wo ni ó máa kan ara ẹ̀dẹ́ ńjọ́ kan. Tẹ́bá pa àmọ́ tí ń wà nílùú òyìnbó, Ṣàríà lọ ò lè mú wọn. Wọ́n wà nílùú òyìnbó, ní ìlú tí oníkálukú lè practice ẹ̀sìn ẹ̀, kò sí ní tó kàn yín. Tẹ́pọ̀ ọmọ yín wà lẹ́yìn odi, ẹ̀dẹ̀ tí ń kó ogún jọ fún wọn kalẹ̀ Nàìjíríà, pa àwọn ọmọ tálíkà la máa jẹ́ tó pọ̀ jù nínú ìyà yẹn. Kò sí wàhálà, kò sí wàhálà. Àwọn bàbá ẹ̀dá onílé ọlá, kọ́nà bá wa lọ́rẹ̀ ẹ̀mí yẹn, kọ́nà bá wa lọ́rẹ̀ ẹ̀mí bàbá yẹn. Bàbá yẹn ní ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, tọkọ òròkò, tọkọ pẹ̀ràn, tíyàwó lọ́ta tí ò ní jẹ níbẹ̀. Hello sir, hello ma.
Yes ma. Ọkọ ètò náà ma.
Akin o.
Yes ma. Ṣẹ̀rí lè tó ṣẹlẹ̀. In fact, inú èmi náà dùn ọ́. Inú mi dùn gan-an. Bíbí tí ò bá ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá báyìí, gbogbo nǹkan náà máa fi ń mọ́ Ọlọ́run. Ah, Ọlọ́run á ṣe é, Ọlọ́run á bá wa ṣe é, Ọlọ́run á gbàdúrà, Ọlọ́run á ṣe gbá, Ọlọ́run á ṣàwo. Ààrẹ ò kí ń ro ọpọlọ tiwa káwọ pé àwa nìkan ni Ọlọ́run dá ni. Nígbà tá a dẹ̀ tí ń pe Ọlọ́run yìí náà, ṣé kò tó kó gbàdúrà wa? Tó ń tà láti sọ fún wa ni pé kì í ṣe pé kí Ọlọ́run di o, ṣùgbọ́n tó ń tà láti sọ fún wa ni wípé ká ṣe kí ni ó ti fún wa ní ọgbọ́n àti òye. Káàárọ̀ ká gbìyànjú. Yorùbá náà dẹ̀ sọ fún wa pé ọmọ tó bá ṣípá báyìí nìyẹn ẹ̀ ń gbé. So ìgbà tí wọ́n sọ pé gbogbo nǹkan làwọn dẹ̀ fi ń mọ Ọlọ́run, mọ Ọlọ́run, mọ Ọlọ́run, mọ Ọlọ́run tá a kàn ń wò àti gbogbo ọmọ bá sọ́nà Ọlọ́run ni. Inú mi wá dùn fún nǹkan tó ṣẹlẹ̀. Tí ìbá ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá tó wọn ò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò ní mọ irú ariwo tẹ̀yìn tí ń pa tipẹ́tipẹ́, wọn ò ní mọ gbogbo nǹkan tó ti sọ. Sunday Igboho àfẹnugbá géètì, àfẹnugbá kẹrẹ, ètò ìbọn àwọn tó pẹ̀lú àfẹnugbá géètì. Olùkọ́ ìsàrí àlọ́ sọ pé obìnrin gbọ́dọ̀ sọ̀rọ̀ síta, wọn gbọ́dọ̀ rí ojú ẹ̀ àgbà lásán. So ẹ jẹ́ ká máa wo ibi tán bá lè bá dé àtàwọn tó ṣe gbogbo wọn ló fi ní pálí. Ẹ jẹ́ kán fò, tán bá fò tán bá débi tó lọ, tán bá láǹdì Ìbàdàn síbẹ̀, ìgbà tó bá yá wọn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn náà bẹ̀. Àtàwọn ọba náà tó fi ní pálí, gbogbo àwọn ọmọ wọn náà sílé. Ẹ wá fún àwọn tó yẹ kó àwọn kókó tó yẹ kó ń jà tí wọn ní pálí ibì kankan tí owó gan ò sí lọ́wọ́ tó lè fi dá. Ẹ jẹ́ kán dákẹ́ sílẹ̀, ẹ jẹ́ kán keep mute, kán máa wòran, kán máa retí Ọlọ́run.
Ẹ ṣe màámi.
Yes ma, ẹ ṣé ma.
Ẹ ṣe gan. Kò sí wàhálà. Ọlọ́run níbi tá a bá dé, Ọlọ́run pé kò sí, kò fẹ́ẹ̀ sí wàhálà mọ́. Wọ́n tó fẹ́ pè wọlé, 2 minutes ní kẹ́ ẹ lò. Ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run kò sí bí ṣe wà yìí, kò àfáà tó sọ pé ìyàn máa mú ni ọmọ tẹ̀ náà ò ní jẹ tíra. Gbogbo àjọ wà lẹ́nu ẹ̀ ni. Ẹ bá wa lọ 2 minutes sà.
Kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ Èdùmàrè o. Tí ẹ fẹ́ sọ̀rọ̀.
Ọlọ́run máa fún yín.
Ṣàríà lọ. Ok o.
Ìyá bolo kínní, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ, tá à ń sọ, tá à ń sọ ń lẹ̀ yìí ń sọ yìí. Àwọn ọba wa, ẹ mọ̀ pé mò ń sọ pé mò ń sọ láti gbà pé Olúwo òun àti Múfútí, ọ̀rọ̀ wọn ó yẹ kó wá solution sí. Ẹ mọ̀ pé mò ń sọ fún yín pé bọ́n ṣe gba Kwara lọ́wọ́ wa tó tẹ̀jẹ́ Kwara náà la ní, but àwọn náà number one nínú ìlú náà, àwọn ọba wa dẹ̀ ń wòran.
Ẹ sọ bẹ́ẹ̀.
Òun ló tún ṣẹlẹ̀ yìí sìn. Meeting tó fẹ́ ṣe yẹn, ẹ rí i pé meeting tó pàṣẹ yẹn torí tó lóyè ni, torí pé wọ́n tún wá invite olóyè. Ṣe mọ̀ yí pé ọ̀rọ̀ yẹn ti ń rí bá wọn fáìtì fún.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ̀yin èèyàn mi, ṣé kólóyè lọ sí meeting náà? Ẹ kàbẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, ṣé kólóyè lọ sí meeting táwọn bá pè sí lẹ́kọ̀ọ́? Ẹ máa sọ̀rọ̀ yín lọ, wọ́n máa wo comment. Network yín ni o. Ẹ kàgbé bàbá ìfọ last caller. Ẹ̀yin èèyàn, ṣé olóyè lọ sí meeting táwọn bá invite ẹ̀ fún lẹ́kọ̀ọ́? Olóyè, ẹ bá wa gbé kọ́ lásìkò bàbá yẹn. Èmi kọ́ mo kọ́ tí yín o, network yín já ní sá o. Hello.
Hello, ìyá wa.
Yes sir.
Ẹ rọra mà o. Hello.
À ń gbọ́ yín. 2 minutes lẹ́ máa lò lórí call yìí sá o. Ẹ bá ṣe pàápàá o.
Ah, ok, ẹ ṣe. Ẹ mọ nǹkan tí ó ṣẹlẹ̀ lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Kẹ̀rí ẹ, most especially, that is why tí mo fi máa appreciate ètò yín because ẹ̀yin tẹ́ wà ní outside Nigeria, ẹ̀yin ni saviour wa.
Ẹ ṣeun.
Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé irú àwa tá a wà ní Nàìjíríà ń sìn, most especially irú àwa tá a wà lẹ́kọ̀ọ́, à lẹ́nu ọ̀rọ̀, because mo kàn ó kàn máa ń yà mí lẹ́nu pé àti for many years, almost 3 to 4 years tá a ti ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation yìí, irú ibi tẹ́mi wà lẹ́kọ̀ọ́ ń sìn yìí, tí n bá sọ fún yín ní wípé ó dà pé èmi nìkan ṣo, èmi nìkan ṣo, mi ì ní sọ bí tí mo wà lé
Ẹ má sọ o, ẹ má sọ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́.
Ẹ̀lẹ́, ok. Èmi nìkan, èmi etí ọ̀sà ni mo wà. Mo lè sọ pé èmi nìkan because ìlú tí mo wà, tí n bá sọ ọ̀rọ̀ yẹn báyìí ẹ́ láàrin ibi tí mo wà, á fẹ́ ó fẹ́ dà pé ńṣe nìkan ya mí jẹ. Wọn ò tẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. Mo wá ń wo pé Ah, ah, ṣé wọ́n àwọn eléyìí, ṣé wọ́n fọ́ lójú ni?
Kò sí wàhálà.
Ṣé wọ́n ra iye wọn ni pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí? Most especially, wọn ò tẹ̀fẹ́ gbọ́ pé mo sọ̀rọ̀ against àwọn Fúlàní. Wọn ò fẹ́ gbọ́. Wọ́n believe yìí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pé ó wà normal. So ìgbà ìrú tó máa ń bà mí, ó ní ọ̀rẹ́ mi kan, you know I mean, tó real estate. Ó lọ́rẹ́ mi kan, mo sọ pé kó wá máa bá mi dúró sí, kó wá ní kò ọ́fíìsì, ó kàn mí kiri ní pé kó máa wá máa dúró sọ́fíìsì mi. Pé ọ̀rẹ́ mi yẹn, tẹ bá rí bó ṣe ń takò mí lórí ọ̀rọ̀ Yorùbá, tí bá kò, because kò sí ẹni Yorùbá media tí mi ò ń tẹ̀lé. Kò dẹ̀ sí, gbogbo ọ̀dẹ̀ ni mò ń subscribe fún. Kò sí kan nínú wọn tí mi ò yàtọ̀ sí awú kótókótó o, yàtọ̀ bá ti yọwọ́ yẹn bọ́ ti ẹ̀yin kí lorúkọ ẹ̀, Masbi, Ọmọlúkà, Yèyé Dára, àlejò, kò sí kò máa ń subscribe sí gbogbo yín. So because for me to know what is going on, but ìgbà mi máa tún wá wọ ara mi kó má tẹ̀ wá lọ rán assassin sí mi, torí ó dáa pé èmi nìkan ni mò ń pariwo, mo gbé sónú wá sọ pé wọn ọ̀rọ̀ Yorùbá Nation yìí sá. So nǹkan tí mo kàn fẹ́ máa ní outside Nàìjíríà, ẹ máa bá wa pariwo because àwa yìí, ìwọ̀nba díẹ̀, ìwọ̀nba díẹ̀ la lè sọ, àdè lè sọ ń síta gbangba.
Ó yé wa, ẹ ṣeun.
Ṣe understand?
Ẹ yé mi, ẹ ṣeun.
So ẹ máa bá wa pariwo ẹ, and then ẹ jọ torí Ọlọ́run, ẹ bá wa bẹ olóyè.
Àdákẹ́ náà.
Ẹ má jẹ́ kó lóyè wálé ní time tó sọ pé special guest of honour wèrè tó sọ pé wọ́n fi invite. Ẹ jọ, ẹ bá wa bẹ olóyè o.
Special guest of honour.
Àwa tá a ní Ẹ̀hẹ́n. Ẹ jọ o, ẹ jọ torí Ọlọ́run, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, ìgbà tá a bá máa gba Yorùbá Nation, a ní fi yín ṣàwátì o.
Àṣẹ.
Gbogbo alájọ máa délẹ̀ lè láṣẹ Olódùmarè. Ẹ kúṣẹ́, máa yáṣẹ́.
Ẹ ṣeun, ẹ ṣé sir. God bless.